Láàrin tí mo kó wá bíi yóò tó mẹ́rin, ńlá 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 gbogbo ẹ̀. Mo á wí wọnú plane, mo wí wọnú plane, àkọ́kọ́ land sí Morocco, Royal Air Morocco òun la wọ̀, bàálù Morocco la wọ̀. Ẹ o point of entry, ẹ ṣe point of entry. Wàláì, Ọlọ́run ti dá fún Aláàjì wa Fọlọ́run Sọ Àlàbí, àwọn ni wọ́n correct mi. Àbáwọ̀ ló lè fi pè mí ò gbé èbò. Point of entry, wọ́n lé wọn tàn padà. Mo kí àbáwọ̀ Abdullahi Kuranga. Nígbà tí àwọn plane, àwọn ìbọn yẹn sáà ń kí mi ní Nàìjíríà lásùbà, wọn ò tí ì rójú mi tó lásùbà la gbéra. Mo á jókòó lẹ̀. Bàtà land sí Morocco, ibẹ̀ ní fíìmù ti bẹ̀rẹ̀. Sànkè Morocco, ìlú àwọn Lárúbáwá ni. Wọ́n sáà ń rọ hábà mi, wọ́n ní kí wọ́n bọ̀ wá. Mo jókòó síbi kan, wọ́n bá mi sọ̀rọ̀. So àjọ ń ṣe fàájì. Wọ́n là máa ní sùúrù díẹ̀ pé bíi 2 hours, pé ibi tá à ń lọ yìí, pé ó máa tó sàtàn kó tó di pé plane wa ó gbéra. A tún wọlé lẹ́yìn wákàtí 2, agbéra, à ń bọ̀ wá sí London. Ibi tí mo wá lọ gángan ni o. Gbà tí àkọ́kọ́ wà ní Morocco yẹn, tí mo kàn jókòó mi tí ń wo ìṣe nǹkan tí ń lọ tí ń bọ̀, kò wá sí network lórí kíní mi mọ́. Woman kan wá bá mi nínú àwọn tó jẹ́ òṣìṣẹ́ inú airport yẹn. Ó ní kí ló kọ mi, mo dá kọ mi fún un. Ó ní kí ni mo fẹ́? Ah, mo ní ìfẹ́ kankan. Mo ní àmọ́ fóònù mi. Ah, Ajia Gloria, Gloria, ọmọ dáadáa, Ọlọ́run ní jẹ́ ṣubú. Ìlú olùwà báyìí? Èmi wà nínú èbó, èmi náà wà London. Ibo ló wà? Ṣé bílíọ̀nù ló ń gbé ni àbí ibo ló ń gbé? Àti wọ London o. Ajá Gloria, ibo ló wà? Mo ní mo nídìí íńtánẹ́ẹ̀tì sórí fóònù mi. Ah, ó níyàn ò lè. Ó ní kí n mú fóònù mi wá, ó wá fún mi ní íńtánẹ́ẹ̀tì. Pàtó yá, ó ní kí ni mo mọ̀ tóun rí tóun fi wá bá mi? Mo ní mi mọ̀. Ó lóun rí pé ẹni Ọlọ́run ni mí, pé inú gbogbo ẹni tí ń bẹ nínú gbogbo ẹni tí ń bẹ nínú plane, èmi nìkan mo àdírẹ́sì báyìí, ojú òde tì mí, pé òun láìkí kéèyàn mọ iṣẹ́ tó ń ṣe níṣẹ́, kó má wò pé àwọn èèyàn máa wò mí. Ó ní kíní ẹ̀ lòún wò lára mi tó ń fi wá bá mi. Ó tún wá gbóúnjẹ fún mi, ó jẹun. Obìnrin ni o. Àwa gbéra lẹ́yìn 2 hours yẹn bí 3 hours, àwọ̀ mọ́tò, àwọ̀ plane London. Èmi ò gbọ́ ìbò tí Gloria kọ àwọn wíyá kìíní kan. Òkè UK náà ló wà ní. À níbo wá ló wà ń bẹ̀? Èmi náà ti wà ní UK. Ṣebí UK náà ní London? Ibẹ̀ náà mo wà báyìí. Já ríra. Èmi ò ní pẹ́ àyín omi pa sílé omi ní prógámù. Já ń rí ọ. Ló bá di pé obìnrin òní òun láìkí kí èèyàn mọṣẹ́ níṣẹ́, kí láàrin àwa ẹlẹ́mìí èèyàn bíi 600 tá a wá láti Nàìjíríà, èmi nìkan ni mo wá ṣe báyìí, kò dẹ̀ tì mí lójú. Ah, mo ní ìlànà bàbá wa ni. Mo ní UK ni mo wà sá. Ah, níbo ní UK? Gloria, níbo ní UK? Èmi náà wà ní UK. Mo kódà mo tún lọ US. Ẹ̀yin èèyàn, ẹ fẹ́ la ẹ̀yin ọ̀tá wa.
À ń tún lọ Germany náà. Ọkọ̀ ti ṣí, ọkọ̀ náà àti gbéra. Wọ́n tó bá wọlé tiẹ̀ bọ́ọ̀nù. À tún lọ Germany, wọ́n tún ti fún wa ní Schengen visa nísìn, a tún máa tọ̀. Ṣé àlùfùlání àwọn bàbá London ọlọ́pàá mi, ṣé àlùfùlání bàbá London, èyí tí wàá tún wá ní àjọ wá ní inshallah. Dókítà, pẹ̀lú gọlọ́run inshallah, àjọ ń bọ̀ ẹlẹ́ẹ̀kejì báyìí ni, pẹ̀lú gọlọ́run inshallah. Tí Amẹ́ríkà yẹn ó máa ṣí pẹ̀lú gọlọ́run. Ojú ó ti ọ̀tá ọ̀tá yín, Dr. Alfulani, ojú ó ti àwọn ọ̀tá yín pẹ̀lú gọlọ́run inshallah. Ojú á ti àwọn ọ̀tá yín. Kí wọ́n sẹ́yìn nìkan o, gbogbo àfa ni mo bẹ lọ́hùn fún. Èmi ò láìkí tèmi nìkan ò ní tẹ́yìn àwọn yòókù máa wà pé àwọn lè jù wá lọ. No, gbogbo ẹni tó bá jà fa, Ọlọ́run kó tú yín lẹ́ka yín náà ríbi débi kẹ́ ẹ náà kẹ́ ẹ tún jù wá lọ. Ọlọ́run yẹ kẹ́ ẹ jù wá lọ. Kí mi sáà máa lọ ẹ̀yìn, tí màá ti lọ ẹ̀yìn titan, kò sì máa robi sí mi. Àmọ́ mo èmi yọ̀ǹda anybody, ẹ jù mí lọ, ẹ jù mí lọ, kẹ́ ẹ jù mí lọ. Èmi ò ní kẹ́lẹ́ kankan máa jù mí lọ, ẹ jù mí lọ. Àmọ́ kọ́lọ́run sáà kó má pa mí tì. Salamu aleykum. Dr. Alfulani, Ọlọ́run yóò bá yín tú okùn èyí tán dèun, yóò bá yín tú pẹ̀lú ògo Ọlọ́run bí kúrò àti láì tàhálà. Ẹ̀yìn bá débi yìí ó mọ̀ pé kò dáa kí ẹ̀ máa wá síbí. Àwọn ò lè stay. Èmi nìsín wáàsí pọ̀ lẹ́gẹ́dẹ́ ńlé alẹ́ yìí, mo ní wáàsí ní Nàìjíríà alẹ́ ọ̀la, mo ní àárọ̀ ọ̀la, mo ní Sátidé, Sunday mo ní lálẹ́, mo ní láàárọ̀, mo tún ní Professor Olóyèdè tí mo ṣe débì lánàá báyìí ní kọ́ọ̀lù wọn wọlé tá ń pè mí ní pé àwọn nídìí mi ní àárọ̀ Sunday. Ah, wọ́n ní bàbá wọ́n ní náà mo ti wà ní London, wọ́n ní lọ́n kílẹ̀ pé London, London láwa àbí lọ́ra London láwa. Agbéláwà ní wọ bí mo dẹ̀ wé wọ point entry àbí kílẹ̀ kílẹ̀ kan, ẹni bá mọ ìbò nǹkan bá ń sọ, àbá kan sọ fún mi lẹ́ẹ̀kan, point entry, point of ọ̀rọ̀ kí off wà ń bẹ̀, point of entry. Ẹ̀yìn èèyàn, ntẹ́ bá ń ṣe ẹ máa ẹ mójútó o. Ntẹ́ bá ń ṣe ẹ mójútó o. Ntẹ́ bá ń ṣe ẹ mójútó. Nígbà tí a bà tí bàálù wa bà sí airport London yìí, òjò ń rọ̀ lọ́wọ́. Wọ́n rántí ọ̀rọ̀ tí wọ́n sọ fún mi lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni mo ní wàásù ní ọ̀la náà lọ́dọ̀ Shehu Saki ní Ìbàdàn, àfa dáadáa, àfa ìlérí ire Shehu Saki. Shehu Saki, pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run yóò gbàdúrà yín ju tiwa lọ. Àwa náà ò ní lọ láéláé. Ọlọ́run, èmi faramọ́ gbogbo anybody jù mí lọ, ẹ máa jù mí lọ, àmọ́ kọ́lọ́ ọmọ pa èmi náà tì, kọ́lọ́ ń jẹ́ káwa náà máa ga. Nígbà tí a dé point of entry tí gbogbo àwọn wọlé lọ àti wọlé, àwọn àánú bàálù tí òjò ń rọ̀ lọ́wọ́. Wọ́n á rántí tí wọ́n sọ fún mi lẹ́kọ̀ọ́ pé bí a kì í mọ̀ wò lára ní wọ ibi pé ó lè strange lójú wọn bákan. Òyìnbó nítorí wọ́n dẹ̀ strange lójú wọn, wọ́n á fẹ́ mọ̀ díẹ̀, wọ́n á fẹ́ wá díẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀, wá ta ni ẹ́. Táwa sì fi dáhùn jókòó ní point of entry yẹn, táláwọn ní ọ̀rọ̀ pẹ̀lú ẹ, 50-50 ni o. Ó lè jẹ́ kí o ti wá London, o ti délé náà nù, o sì débi náà nù, o sì padà sílé níbẹ̀ òun náà, available flight ẹni ọ̀pọ̀ àti wọ́n máa ń kọ́ síbi níbi kí ni wọ́n pé orí físà lu wa kò ní owó lu wa o. Gbogbo àwọn tó pè wá ní wàásí, gbogbo wọn ti wà níta, wọ́n ti dúró tó fẹ́ pàdé mi, wọn wá gbúròó mi.
Torí kíní orí fóònù mi ó ti lọ. Gbàtà wá line up wọnú ibi point of entry yẹn, níbi táwọn immigration máa ń dúró sí yẹn, nínú ilé, inú gíláàsì ẹnìkọ̀ọ̀kan, àwa tá a wà ní orí line á tó bí 300. Èmi mo wà lẹ́yìn yányán. Lẹ́yìn tí mo wà lẹ́yìn yẹn, ẹ̀yìn ẹ̀sẹ̀ ń gbọ́, mo fẹ́ kẹ́ ẹ mú bíi lọ́wọ́. Lẹ́yìn tí mo wà yányán yányán níbi last ibi tí mo wà yẹn, mi ò tí ì ṣetán láti súnmọ́ ibi tó ti ń dáhùn yẹn lóhùn rárá rárá. Wọ́n dẹ̀ na okùn, ibi okùn yẹn sẹ́yìn wọ́n ti máa ń na okùn yẹn tẹ́yìn ó kọ́ báyìí tí wọ́n lọ báyìí pé kí láyìn wọn bá dàrú. Okùn yẹn làwọn yẹn ń tọ̀ lọ. Níbi tí mo dúró sí, bí òyìnbó yẹn ṣe náwó lọ́kàn báyìí nìyẹn. Ó ṣáà mo wò pé èyí tèmi ní ń pè, bóyá lára àwọn òṣìṣẹ́ wọn ti ń lọ ní ń bá sọ̀rọ̀. Ó kàn ṣáà ó ná báyìí lọ́ọ̀kan, èmi ò dá lóhùn. Àwọn yòókù wọn náà lọ́wọ́ bá mi tó sọ fún mi pé èmi ni wọ́n ń pè. Mo wá fẹ́ máa tọ́ láyẹn, wọ́n ní kí wọ́n jẹ́ kí n tọ́ láyẹn yẹn, ká yọ okùn. Wọ́n á yọ okùn láàrin sẹ́wọ̀n kí okùn yẹn wọ́n máa fi hàn hábi irin báyìí ni. Wọ́n á yọ okùn láàrin, wọ́n á lọ bá a. Wọ́n ò pé kí n tèmi látẹ̀yìn lẹ́yìn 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 lèbó yẹn ti pè mí. Ah, mo bá súnmọ́. Ìgbà tí mo déwájú ẹ̀, ó kí mi, "Good morning." Mo ní, "Good morning." Ó ní, "Your name?" Mo ní, My name is Sheikh Labib. You are from?" Mo ní, "Nigeria." "Okay." Ó ní, "Give me your passport." Mo fún ní pálí mi. Wọ́n ń wò mí, wọ́n ń wò mí, ó sì wò láàánú orí mi. Mo ní, "I love this, I love this. How many meter?" Mo ní, "Ah, 20, 20. God, I love this, I love this." Òyìnbó ni o. Ó ní iṣẹ́ wo ni mo ń ṣe? Mo ní lecturer and teacher. Ó ní kí ni mo wá ṣe bí? Mo ní wọ́n á ṣe lecture. Ó ní fún kí ni? Mo ní fún àṣepọ̀, ìṣọ̀kan, ìtolerate ara ẹni. Ó ní, "That's good, that's good." Ó ní, Are you on social media?" Mo ní, "Yes." Ó ní kí n dákọ ibi orúkọ mi. Ó bá ń fóònù ẹ̀, ó tẹ̀ púrúpúrúpúrúpúrú. Instagram? Mo ní, "Yes." Ó ní kí n dákọ mi, mo fún un. YouTube? Mo ní, "Yes." Ló bá wo YouTube mi. Ah, ó tún wá ké sóbìnrin kan nínú àwọn tọ́jọ́ máa ń tọ́jọ́ ń dáwọn èèyàn lóhùn. Ó ní kó wá wo nǹkan tó ń rí. Obìnrin yẹn, òun náà ọlọ́pàá lòun náà, òun náà immigration ni, òun náà dáwọn èèyàn lóhùn. Ó wá kó nínú inú gíláàsì títí ẹ̀, ó wá bá máa yẹn nínú gíláàsì títí ẹ̀. Wọ́n á jọ ń wo fídíò mi, wọ́n á jọ ń wo fídíò mi lórí Instagram. Ah. Ó ní, "You are a big man." Mo ní, "Yes, I'm a big man." Àbí ògbẹ̀yìn ara Nàìjíríà sẹ́yìn mi ṣe big man ni? Tó o bá mọ̀ kí big man ni mí, lọ́ọ́ tẹ ọkọ̀ mi fún Google, yóò gbé mi wá fún ọ nísìnyí. Google mọ̀ mí, ọlọ́ọ̀ bá ń gbọ́. Wọ́n tẹ ọkọ̀ tiẹ̀ sí Google, yóò máa sún ọ lọ bí ọ̀nà ẹ̀skímì yá, bí ọ̀nà Facebook, pé you are not among. Yóò máa sún ọ lọ́nà. Google dá mi mọ̀. Wà á mọ abẹ́dé mọ́tẹ́rọ́ bí káfa adis. Yóò gbé àfa àgbà wá fáyà dábì, yóò sì gbé mi náà wá. Ọba ní, "Ah, a big man." Láwà ní tí àwọn ará Èkó ń sọ fún mi, kí ló máa ń pè àwọn tó máa ń ṣe travelling yẹn, tó sọ fún mi pé láwà ní yìí ó máa jọ wọ́n lójú, ó máa strange sí wọn, bí a kì í má wé rárá àbí kí n lè wé ọwọ́ kan. Mo ní kì í ṣe mi, mo ní màá wé.
Mo ní màá wé e débẹ̀. Ah, láàrin tí mo wé lọ Saudi, láàrin tí mo wé lọ sí Àbújá ní ọ̀dọ̀ àwọn apàṣẹ, láàrin tí mo wé káàkiri àgbáńlá ayé, ah, màá wé débẹ̀. Let's go there, let's go there. I will wé láwàní go there. Wàláhì, woman tí ó jáde nínú kíní ìmọ̀kẹ́ kíní gbá kíní bọ́ọ̀sì ni inú ilé títí ẹ̀hún, woman yẹn náà wá wo kíní yẹn, wọ́n jọ wo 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 wo. Woman yẹn ní, "Ah, I loved you, I love you." Mi náà ní, "I love you too, I love you too, I love you too." Ó bá mú pálí mi gbàm, ó jàn bí ó kọ̀ọ̀kan sí gbàm gbàm. Ó ní, "Bye bye." No, ó ní kí n jókòó kí mo bá wọn ṣe fàájì. N bá jókòó díẹ̀, àtúnyà mọ̀ kàn dìde ni. Mo ní mo ń lọ wo ẹrù mi. Àwọn gbọ́dọ̀ check my load, àwọn gbọ́dọ̀ check my load. Èmi náà ti ń change àwọn. Àwọn gbọ́dọ̀ check my load, àwọn gbọ́dọ̀ check my load. Wọ́n máa change àwọn ní wọ́n ti dé lu báwọn ò ní máa. Wọ́n gbọ́dọ̀ check my load, wọ́n gbọ́dọ̀ check my load. Okay, Lord, okay. Èmi náà ṣe bí gidi, change àwọn fún wọn. Mo bá lọ síbi ẹrù, mo tún wá débi ẹrù náà kẹ́ ẹ lè máa mọ àpọ́nlé láwàní. Mo tún wá débi ẹrù náà, wàláhì tàláhì summa billahi alladhi la ilaha illa huwa. Mo tún wá débi ẹrù náà. Ah, Allahu akbar kabira. Gbogbo ẹni bá kéwú àbúwájí tí ó sì gbẹ́ wọn lẹ́sẹ̀ nígbà kan, bó ṣoko ló wá yóò sọgbẹ́ dí ìgboro. Wàláì, wọn ò tún jẹ́ máa wẹ́rù fúnra mi káàkiri. Àwọn èèyàn ńlá tá a tún jọ rìn, àwọn náà tún wẹ́rù mi káàkiri fún mi. Wọ́n bá ń kó sórí kẹ̀kẹ́, wọ́n bá mi tì lọ. Mo fẹ́ tì fúnra mi ní, "No, no, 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 no. Ah, you can't do this for you can't do this for yourself. No, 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 don't worry, don't worry. You are a big man." A tì jáde. Wọ́n sà wo láàánú mọ́ mi la. Bàtà wa fẹ́ máa lọlé tí a fẹ́ tá a fẹ́ gun, tá a gun lift, a kà pàdé òyìnbó kan nínú lift yẹn ni. Wọn náà tún láàrin gbogbo àtàwọn lift mu, èmi ló tún kí, "How are you? Huh? I like this, I like this, I like this." Ó sá sọ èbó kan, èbó ó sá sọ èbó kan láyé ìrántí bóyá ṣe bóun mọ́. Mo ní, "Kí ló kọ tiẹ̀?" Ó ní, "John." Mo ṣe mú fóònù nù, ọ̀yà ẹrù kọ́dù ẹ̀, ó dà káwọn ọmọ ti post ẹ̀ gan. Gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ àáfàá, ní tẹ́ ẹ bá ń ṣe, ẹ mójútó gangan. Má jẹ́ kójú tì ọ́ lórí nǹkan kan. Ọ̀nà tẹ́ dábàá tọ̀ lójoojúmọ́. Ẹ John jẹ́ ni John, ẹ ṣeun. Bí o bá fi sílẹ̀, a ṣe déédéé. Bí o bá fi sílẹ̀, a ṣe déédéé. Ọ̀nà tẹ́ẹ̀dá bá ń tọ̀ lójoojúmọ́, ọ̀nà tẹ́ẹ̀dá bá ń tọ̀ lójoojúmọ́, bí ó bá fi sílẹ̀, á ṣe déédéé. Bí ó bá fi sílẹ̀, á ṣe déédéé. Ọ̀nà tẹ́ẹ̀dá bá ń tọ̀ lójoojúmọ́, ọ̀nà tẹ́ẹ̀dá bá ń tọ̀ lójoojúmọ́, bí ó bá fi sílẹ̀, á ní láárí. Bí ó bá fi sílẹ̀, á ní láárí. Bàbá wa Lágbájì Àdára, Akàndé Sàlámì Bámidélé, bàbá wa láràárọ̀ nílùú Èkó, ọ̀nà tẹ́ẹ̀dá bá ń tọ̀ lójoojúmọ́.
Bí ó bá fi sílẹ̀ á ṣe déédéé, bí ó bá fi sílẹ̀ á ṣe déédéé. Akàndé Sàlámì Bámidélé, níbi iṣẹ́ mi mọ̀ wọ́n ní láárí, níbi iṣẹ́ mi mọ̀ wọ́n ní láárí. Àràárọ̀ Zubairu, àràárọ̀ mi bàbá wa Zubairu, àràárọ̀ mi níbi iṣẹ́ mi mọ̀ wọ́n ní láárí, níbi iṣẹ́ mi mọ̀ wọ́n dolo. Àkàngbé Rashidi bàbá ọlọ́rẹ̀, Àkàngbé Rashidi bàbá ọlọ́rẹ̀, níbi iṣẹ́ mímọ́ wọ́n ní láárí, níbi iṣẹ́ mímọ́ wọ́n ní láárí. Láàrin yẹn, mo fẹ́ sáré dúpẹ́ fún àfàwà àgbà Sheikh Ismail 3030 níbi mòlúdi àfàwà àgbà, bàbá wa àgbà ọlọ́rẹ̀ ní Bọ́là. Wọ́n ná bọ́ọ̀wù fún mi, wọ́n láwọn fún ilé kéwù wa ní bọ́ọ̀wù. Wọ́n ti ṣe tán rọ̀lẹ́ yìí ńìlọrin. Àfàwà àgbà Sheikh Alhaji Ismail, Alhaji Ismail 3030, àṣeyọrí bàbá ọlọ́rẹ̀, ọmọ bàbá ọlọ́rẹ̀, àkíkà ọmọ bàbá ọlọ́rẹ̀, Sheikh Abdulrasheed Asakhi. Wọ́n ti gbẹ́ bọ́ọ̀wù yẹn tán báyìí nílọrin ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá àgbà ọlọ́rẹ̀, Ọlọ́run lékún kẹyìn o, Ọlọ́run lékún kẹyìn o. Ẹ ní àwọn ọmọ kéwú o, gbogbo ọmọ kéwú ọlọ́rẹ̀ kò sí èyí tí ò wúlò ń bẹ o. Kódà àwọn èyí tí bàbá ọlọ́rẹ̀ kọ́ last tán fi jáde kó láyé, ọlọ́rẹ̀ ò kọ́ ọmọ kan kéwú kó má jọmọ tó tóbi. Gbogbo ilẹ̀ sì jèrè ọmọ, gbogbo ọmọ kéwú ọlọ́rẹ̀ yányán ẹ jèrè ọmọ, ẹ̀yin àti ń jèrè ẹ̀yin báyìí. Gbogbo ọmọ kéwú ọlọ́rẹ̀ ń bàdàn, bàbá wa àgbà ọlọ́rẹ̀ ń bàdàn, gbogbo ilẹ̀ jèrè ọmọ, gbogbo ilẹ̀ jèrè ọmọ, ẹ sì sóríire jálẹ̀. Ògidì ọmọ ní fàáfàá yín, ẹ sọ máa lé ọmọ fàáfàá yín. Gbogbo ọmọ kí wà bọ́ ọlọ́rẹ̀ ń bàdàn káàkiri àgbáńlá yìí tẹ̀ wà látòrí bàbá wa àgbà Owólabí lÓṣogbo, èyí lè máa kà yín o, torí ẹ pọ̀ ẹ sì kà tán. Àṣírí àbọ̀ ọlọ́rẹ̀ tí ẹ bá yọ kálámù kalẹ̀ kó fẹ́ máa kà á. Lánàá fídà báàrù kọ́bùlà àǹtà nfàdà kẹ́lì máa tu tàdídì, o ò lè rí kà tán. Bàbá wa ní Ìjẹ̀bú Ajétúmọ̀bí, mò ń dọ́gbọ́n rántí díẹ̀díẹ̀ ni. Bàbá wa ń sásá Shab Jalil Ọ̀wọ́lá àtàbúrò wọn, àfàwọ̀ Ọ̀wọ́lá, àfàwọ̀ 3030 Sheikh Ismail Aljawad ọlọ́rẹ̀ gangan. Gbogbo ìṣesí àfa àwọn náà mú, gbogbo ìṣesí àfa àwọn ni wọ́n mú. Tí ẹ bá pàdé tàtàtì níbi kan, tàtàtì àfa tàtàtì tán bá fún ọ ní mọ́tò, wọ́n á ní mo fún ọ mọ́tò, kì í sọ̀rọ̀ ẹnu. Tàtàtì ó fún ọ ní nǹkan, yóò wá lókè ẹnu ni no. Tí wọ́n bá fún ọ, tí wọ́n ní èmi Ismail ọmọ ọlọ́rẹ̀, ó dà mo fún ọ ní umra, tó o bá fi lọ umra òun, kì í ṣe tàtàtì ló promise rẹ̀. Àfàwà Sheikh Ismail 3030, tí wọ́n bá ti ń sọ nǹkan yín sẹ́ náà nù, tóbi lórí àfàwà àgbà Afọlábí Alimam, bàbá wa nífọ́n, bàbá nífọ́n nu ọmọ kéwọ́ ọlọ́rẹ̀ náà làwọn náà wà. Àwọn yẹn pọ̀ o. Bàbá wa Wàlíyùlá Ayọ̀ọ́lá, àfàwà Alágùnfọ́n, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tán jẹ́ ọmọ ọlọ́rẹ̀. Bàbá wa ọlọ́rẹ̀, ọlọ́mọba wa sàlékùn kẹwọn. Nítorí tí bàbá ọlọ́rẹ̀ ní àfáà wa Sheikh Ismail 3030 fi fún wa ní bọ́ọ̀ fún lè kéwu wa. Kì í ṣe pé wọ́n fún mi pé mo tó bẹ́ẹ̀ mo jù bẹ́ẹ̀ lọ, no rárá. Torí tààfà àwọn náà fi fún wa pé mo kódà wọn ní kí n kọ́ lọ́rẹ̀ síbẹ̀, yín sì kọ́ síbẹ̀, bó ṣe wù wọ́n nù yín sì sọ bẹ́ẹ̀. Ọlọ́run bá ń kẹ́ àbọ̀ ọlọ́rẹ̀ Sheikh Abdulrasheed Asakhi, bàbá eléríire, bàbá alátọ́yè. Ọlọ́rẹ̀ ò tọ́mọ nǹkan kọ́ mọ́ sórí rẹ̀ rí. Kò sọ́mọ kí ọlọ́rẹ̀ kan tí ò sórí rẹ̀, kò sọ́mọ kí ọlọ́rẹ̀ náà. Wọ́n pọ̀ gan o. Ẹni tó lè dáyà bò lódìdí mọ́tò méjì mẹ́ta ń bẹ nu wọn.
Wọ́n pọ̀ gan. Tó bá pàdé ọmọ ọlọ́rẹ̀, ọmọ kí wọ́n ọlọ́rẹ̀, wàá mọ̀ kó pàdé èèyàn. Ó kú òrólóṣì, ó dòlówó. Nínú wọn ni Sheikh Ismail 3030 wà. Àwọn náà fún àwa ní boreholes nílé kéwu wa. Èmi ò ní gbàgbé ìmọ̀ sọ láéláé. Jazakallahu kulla khairi. Àfàwà Sheikh Ismail 3030, Ọlọ́run ní jẹ́ ṣubú. Náà ọ̀rọ̀ tí ń bá lọ nípa ọ̀rọ̀ láwàní, nígbà tí wọ́n ṣàpọ́nlé fún mi tán báyìí, tí mo wá jókòó lẹ̀, mo wá jókòó lẹ̀, mo wá ń ronú níbi àbájáde, torí bíbẹ̀ náà láti rí àwọn èèyàn tí wọ́n ní ká jókòó lẹ̀ pé wọn ò lè wọlé, wọ́n ní ká jókòó lẹ̀, wọn ò lè wọlé. Wọ́n ń bi wọ́n lọ́rọ̀, wọ́n ní kó jókòó sílẹ̀ lẹ̀ pé kò lè wọlé. Wọ́n dá àwọn èèyàn míì padà. Èmi tí mo wá wé láwà ní tí ó tó yẹ kó strange sí wọn, tó yẹ kó strange sí wọn pé ah, ta lè léyìí sàkè láwà ní tèmi kì í kéré, eléyìí kéré o, èyí tí mo wé yìí ó kéré o, èyí tí mo wé gangan wọlé ó jù báyìí lọ. Mo tún ní mi tó tún jù báyìí lọ tó wà nù báàgì mi o. Láàrin mi mẹ́rin mo kó wa, láàrin mẹ́rin mo kó wa, láàrin mi mẹ́rin mo kó wa síbi. Ìdí iṣẹ́ ni láti mọ ní lọ́lẹ̀ bí ẹlẹ́kàn bínú ó ṣe bí òwe n tó gbé wa ganu. Àwa kọ́, àwa kọ́ o, bàbá lágbàjì náà gbé wa ga. Àwa kọ́, láwa ní àgbàjì ló gbé wa ga. Àwa kọ́ o, àwa kọ́, ọlá Tájù Àdábì la fi ń ga sí i. Àwa kọ́, àwa kọ́, ọlá Tájù Àdábì la fi ń ga sí i. Àwa kọ́ o, wàláì, àwa kọ́, ọlá Tájùlì Múmínì la fi ń ga sí i. Àwa kọ́, àwa kọ́ o, ọlá babalágbà yìí la fi ń ga sí i. Tó bá ti wò pé ojú ọmọ tì ọ́ lórí nítorí gbé dání, ayé ò sì ní dá ẹ mọ̀. Àwọn tó ń tijú fún un náà ni ò ní jẹ́ni tó tí wọ́n mọ̀. Èyí tó kéré jù ńlá ní mi, òun ni mo wé sórí yìí, tó kéré jù, tó kéré jù yẹnyẹn. Tí n bá fẹ́ sọ pé jẹ́ kí èmi náà jẹ́ ṣe fàájì, kí n ṣe boys, pé jẹ́ ṣe boys, èyí tí mo wí màá wí. Bó ṣe rí mi láti mo ṣe boys ni o, pé jẹ́ ṣe kí n jẹ́ kí n proof pé Ọlọ́run bá ń gbọ́. Èyí tí mo lórí mi lè bá rí pé tí wọ́n bá fẹ́ ṣe tàwọn àgbàlagbà gangan, ẹ rí màá mọ́ báyìí ni bí òkè, màá mọ́ bí òkè báyìí. Wa ila al-jibali kayfa khuliqat, wa ila as-samai kayfa rufi'at. Bẹ́ẹ̀ni, ibi tán bí àwa sínú, Ọlọ́run sì ní kó máa gbé wa. Wọ́n dá àwọn èèyàn padà ní point of entry. Bẹ́ẹ̀ni, wọ́n dá àwọn èèyàn padà nílùú yìí. Wọ́n á wò mí, wọ́n á wò mí, wọ́n á wò mí pé ah, wọ́n á wò mí. Ẹlòmíì ò mọ̀ mí rí, ó sì pè mí, ó bù mí lówó pé ah, Láwàní ó bù mí lówó. I like this, I like this. Àìmọye fọ́tò. I want to ya picture pẹ̀lú ẹ, I want to ya picture pẹ̀lú ẹ. Ẹ gbọ́ ìbò yóò sùn ìlú èbó la wà yìí. I want to snap with you. Mo sì ń gbà fún wọn. Àbí ta ni mí nígbà tí ń jámọ́ kankan? Mo sì ń dúró fún wọn, ń ya fọ́tò pẹ̀lú mi. Lónìí nígbà tá a lọ sí tí mo lọ kíjímọ̀ àìsàn wọlé láìpẹ́ yìí ni wọn ò gbà, wọ́n mú mi mọ́lẹ̀ ní fọ́tò ní kankan. A tún lọ sí Beckham, àwọn èèyàn rí bí bẹ́ẹ̀, wọ́n jẹ́ kí wọ́n draft mi náà fáyẹ̀ ní lọ́sẹ̀. À fọ́tò lọ ní bí rẹ́rẹ́. Wọ́n sì mọ̀ pé àìsàn olówó, àìsàn ṣe tálíkà o. Wọ́n mọ̀ pé àṣà àìsàn olówó.
Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pè mí káàkiri kí n jọ tó Ọlọ́run, àwọn fẹ́ wá rí mi. Ẹlòmíín travel láti ìlú mi, ó lóun fẹ́ wá rí mi náà ni. Bàbá àgbàlagbà jì, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn. Ẹ wá rí ìlú yìí, ah, mo bẹ̀ Ọlọ́run, gbogbo ẹni tí ń bẹ ń bí lálẹ́ yìí, a sọ pé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ o, torí ẹnu ẹni tó wà ń bí náà ń wà. Ọlọ́run má ṣe lè wọ̀ yín, Ọlọ́run jẹ́ kí kálukú yín náà kẹ́ rí bí wọ̀. Gbogbo ẹ̀yin àfa, mo bẹ̀ Ọlọ́run fún gbogbo tí bá ń já àfa, gbogbo tí bá ń já àfa, mi fẹ́ mọ ọmọ ibìkan ni ìjọ tó bá jẹ́, Ọlọ́run kó bá ràn yín ṣe, kó sọ yín dé tẹ́yìn náà máa wá síbí bí èsì bí tí yẹn gbọ́dọ̀ mọ̀ wá o. Tó sì bá ń tààyàn àbí tí yẹn bá wà nínú jìyà àbí tó wù rẹ̀ pé ó lè ní kí wá ní sọ́wádà lè jẹ́ náà ni, kò rí báwọn o. Èmi gan ti wí bẹ́ẹ̀ rí o, kò rí bẹ́ẹ̀ o. Gbogbo yín mo tọrọ fún, kúrò tó bá like mi, wọ́n tó like mi náà mo tọrọ fún ọ. Wọn kò like mi ni kí n tó fẹ́ kí n kú, kí n ọ like mi ni kí n tó fẹ́ kí n lọlẹ̀ àbí tọ́ tó bá kékeré pé bóyá o fẹ́ kí n lọlẹ̀ o, tó sì fẹ́ kí n kú o, Ọlọ́run gbé wọn náà débi. Èyí ní kó like mi, tó kò nídìí kó like mi. Gbogbo yẹn ò ní like yẹn. Ẹ̀ ń bá wá kí gbogbo yẹn like wọn, ẹni tó fẹ́ ní o fẹ́ ní problem nìyẹn. Má gbà kí gbogbo yẹn like ẹ̀ sì má fi sọ́kàn pé gbogbo yẹn ní like ẹ̀. So ṣé gbogbo yẹn náà ni wọn náà like? So ẹni tí ò bá like mi, mi ní kó like mi o. Àmọ́ Ọlọ́run bá mi kún ọ, ó sóríire, ó débi. Kò nídìí kó like mi, má like mi. Tó bá kàn gbé hàn mí kó like mi, èmi náà gbé hàn pé èmi náà like wọn náà. Má like mi, ní kó like mi. So àmọ́ má robi sí mi. Bá ti robi sí mi, ò ní sóríire o. Mi ní sàdúrà fẹ́ni tí wọ́n robi sí mi o. Mi ìmánì mi ò gbé yẹn o. Ìmánì mi ò gbé kí n sàdúrà fẹ́ni tí wọ́n robi sí mi. Ìmánì mi ò gbé níta yẹn jẹ. Àmọ́ pé ò like mi, likeness Ọlọ́run ni máa ń dà. Ọba tí yẹn bá ti like yẹn, kò ní ìdí kó like yẹn, ò ní ìdí kó like mi. Àmọ́ Ọlọ́run bá ń gbé ọ̀gá, ó débi wà fáà yóò tí ì bàjẹ́. Ah, kí Alájí wa Rọ̀ṣúlù Oníbùdó, ẹni ṣubú, ẹni ṣubú ìyẹn dáadáa nu, ẹni ṣubú. Gbogbo tó lọ́ọ́ bá sọ àpàdà sí búdà kò ní bá Rọ̀ṣúlù Oníbùdó. Ẹni ṣubú, ẹni fẹ́ ṣubú. Àwọn èèyàn dáadáa nu. Alájí Rọ̀ṣúlù Oníbùdó yìí ní nọ́mbà wọn mọ́. Oníbùdó yìí nígbà kan wọ́n máa ń fún mi ní 50 50,000, 50 lóṣooṣù, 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 50 50,000 lóṣooṣù ní Alájí Oníbùdó yìí. Gbogbo ẹni tó bá dá sí wa níjọ́ tá a ní nǹkan kan tá a bá ní a sọ, kò sí tó kàn mí pé kíní kan kíní kan, èmi ò ṣe mọ ibi tí èèyàn ti lè sọ̀rọ̀, kò sí kèmí o. Bí ìṣe lè ní ibi tí èèyàn bá ṣe nǹkan tó dáa fún mi, tí n bá fi lè rí tó kọjá wájú mi, máa pọ́ìntì ẹ̀ ní o, ẹni tí ń lọ lórí ibú ni o, tẹ́rí hùn ń sọ ni èyí nímọ̀ kí kò dáa, èmi ó kàn sọ tèmi ni. Aláàjì Rọ̀ṣúlù Oníbùdó, Ọlọ́run wọlá pé Ọlọ́run ò ní tẹ́ ẹ̀ ní tẹ́, Ọlọ́run wọlá pé Ọlọ́run ò sùn rí, Ọlọ́run ò sùn rí, ògbé òta Ọlọ́run rí, ọlá yín ẹ̀ ní bá lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Aláàjì Rọ̀ṣúlù Oníbùdó yìí, Oníbùdó yìí, mo rí kọ́mẹ̀ntì wọn nísìnyí, wọ́n kọ ìbò tó pọ̀ báyìí, mí tẹ́ ẹ mọ tó mọ́ tán kọ bọ̀, mo láti rí orúkọ wọn dé. Ẹ ní bá ọlá yín lọ́wọ́lọ́wọ́. Aláàjì wa Rọ̀ṣúlù Oníbùdó, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin àfa, ẹ̀ mú ojú tó ń tẹ́ bá ń ṣe, má kọ́pí èèyàn, ṣe bí ara rẹ̀, ṣe bí ara rẹ̀. Ẹni tó bá fẹ́ kọ́pí yàn, fẹ́ràn ẹni tó fẹ́ kọ́pí, láìkí ẹni tó fẹ́ kọ́pí yẹn, sì ronú sẹ́ni tó fẹ́ kọ́pí yẹn pé ò fẹ́ kó wálẹ̀, wàá rí pé wàá ga.
Ẹ má sì máa lọ gbé àwọn èèyàn jáde pé ọ̀yá wá kọ́pì lágbájá káfi dá yẹn dáhùn, káfi dá yẹn dáhùn. Ẹ á máa ṣe bí lágbájá, bí tó bá ti ń ṣe bí lágbájá òun, bí àwọn fi rí wọ wọn ní rí lágbájá òun mọ́. Ṣe àwọn ọ̀tọ̀ tún nìyẹn, ọ̀tọ̀ tún nìyẹn o, kò jọ mọ́ra wọn o. Àwọn kan wà, wọ́n lọ gbé ẹnìkan dìde kó máa ṣe bí rẹ nítorí káyé má bàa rí ọmọ ká máa róhùn. Gbogbo ẹ̀yin tẹ́nìkan wá ti ń ṣe bí yín, ẹgbọ́n tó ń láàyè wọ́n tó bá rẹ́ni ṣe bí rẹ, ọba fi lè kú okó àkùnrin náà nù. Láàrin ní tìrántí Síru Ajdad, Síru Èkó, ọmọ mi dáadáa, Ọlọ́run ń jẹ́ kó ga, kó ga, kó ga, ó tún ga jùlọ wa lọ pẹ̀lú ògo Ọlọ́run bí kúrò láì tààlà. Ó ti dá fáwa náà rí, táwọn mọ́tò tá a rí gùn, tá a rí míì tí ní ta tún ti ẹ tiẹ̀ rọ́ mi. Síru wọn náà sóríire pẹ̀lú ògo Ọlọ́run ṣáàlà. Ó wà lẹ́kọ̀ọ́, Síru Ajdad. Gbogbo àfáà, mo bẹ̀ lọ́n fún yín. Gbogbo àfáà, Ọlọ́run bá ń gbàdúrà yín. Gbogbo àfáà, Ọlọ́run bá ń ṣàánú yín. Kò sá mi ò ṣàyàfi, mi ò yọ nìkan kan lẹ̀. Gbogbo àfáà ni mo tọrọ fún. Àní ẹni tí ò láìkì mi sẹ́, mo tọrọ fún ọ, jẹ́ òní burú, kò nídìí kò láìkì mi. Gbogbo ẹni tí ò fẹ́ràn mi náà lọ àfáà, Ọlọ́run ó jẹ́ sóríire. Èmi kò fẹ́ràn mi ni, kò sáfẹ́ kí n kú. Ẹ ṣé dandan ni kó láìkì mi ni? Àgbàdé tèmi mo bì gbogbo kí ni which level kí ló fẹ́ láìkì mi sí? Wọ́n láìkì mi jàre. Ọlọ́run jọ da fún ọ. Ìfẹ́ Ọlọ́run fẹ́ mi sí ọlẹ́mìíràn sáà láìkì ara rẹ. So o lè láìkì ìwọ náà, lè láìkì ẹlòmíì kó tó ọmọ láìkì ìwọ náà. Ọlọ́run bá ń gbàdúrà gbogbo àfa, yóò gbé yín débi. Kò ní sí àwa ní aládàáni kan sóríire, aládàáni kan jẹ́ wèrè tí wọ́n máa fi ìlú èbó fọ́ǹbù pé káyọ̀ sọ pé òun nìkan lòun ń lọ. Gbogbo tí wọ́n nìkan bá ń dá ṣe tẹ́lẹ̀ kankan ò sí, kò dáa fún ọ náà nù. Ní tó bá ṣe, ẹni tó bá ṣe irú tó ṣe òun ẹ̀ so ní túmọ̀ sí pé tó ṣe òun dáa. Táwọn Yorùbá rí irú tó ṣe ṣe, àjẹ́ pé tó ṣe wọn ò dá náà nù. So kí ló ń ṣe nǹkan tí ìwọ nìkan ló ń dá ṣe sí? Ìwọ nìkan wèrè ní ẹ̀rìn yẹn, wèrè nìkan ní máa ń dá ya wèrè, wèrè nìkan máa ń dá ya wèrè. Èmi ọ̀bẹ lọ́hùn orí tẹ́nìkan ní nílùú ẹ̀ o. Èmi ọ̀bẹ lọ́hùn orí òfò, orí tẹ́, orí làbìlàbì tó rí, orí táwọn èèyàn máa sunkún pé hàn lọ sànà ìbí lágbájá, Ọlọ́run ní Olúwa sànà àná báyìí, táwọn èèyàn máa sunkún nítorí pé wọ́n ṣàánú wọ, tó wà máa sọ ogun tí wọ́n ṣe nírọ̀rùn, wọ́n máa pè é ní tó le fún wọn kí ah lóye bó lé o, ó ṣòro wọ. Irọ́ ni, kò le, kò ṣòro wọ̀, kò sí nǹkan kan tó le láyé yìí. Ní tó bá le, wọn fẹ́ fún ọ ni. Ọlọ́run má jẹ́ ó le fẹ́nìkan kan yín. Kò ní le fẹ́nìkan kan, kò ní ẹnìkan kan kò ní le fún yín. Ìwọ tó fẹ́ràn mi sẹ́yìn ẹ̀rẹ́ kí mo ń para nìyẹn, kò ní le fún ọ náà. Ẹlòmíì nísìn láti wá bí nísìn àti sẹ́, àti sẹ́, ó ti rí ni pé ha, Ọlọ́run ṣe lákàtà máa jù wá lọ́nu. Ọlọ́run jẹ́ kí wọ́n náà débi. Mi tọrọ fún ọ, tó bá ti rókú sí mi, ò sẹ̀ mí. Tó bá ti rókú sí mi, ó kú ni o. Ẹ má rókú sí mi o. Tó bá kò fẹ́ máa gbé ayé dáadáa, má rókú sí mi o. Mi ṣe rókú sí o, torí ìfẹ́ kó kú o. Mo kàn owó tí mo ní ni mo yá ẹ o, owó tí mo ní ni mo yá ẹ o. Tó bá ti rókú sí mi, ó kú o. Wàláì, kọ́lá kí n má mọ̀ ọ́ rí. Mo fi Àlùkùránì búra. Wọ́n tó fẹ́ tẹ̀sẹ̀ o dáadáa, try láti jókòó dáadáa kalẹ̀, kó wá éètì mi láti inú, kó wá roku sí mi. O lè má kú lọ́sẹ̀ yẹn àbí lóṣù yẹn, àmọ́ yóò rẹ̀ ọ́ rẹ̀ kẹ́tẹ́ pé yóò rẹ̀ ọ́ tẹ́ pé wọ́n fa mi, ó gba ẹ̀jẹ̀ tí wọ́n náà mọ̀ rí pé o ti ń súnmọ́ náà rún. Mo fi Àlùkùránì búra. Wọ́n tó bá éètì mi dáadáa, kó wá roku sí mi, wá roku sí mi o, wá roku sí mi, ó kú ni o. Wàláì tàláì bíláì lẹ́dí ilá ilá ilá, mo fa Àlùkùránì ń sáwádà o, torí yìí láì kí nǹkan bàjẹ́ látọwọ́ mi o. Má roku sí mi o. O bá roku sí mi, wàá kú ni o. Àbí kó kọsẹ̀ tí yóò fi àtàpàkò gbálẹ̀, ẹsẹ̀ òsì gbà o. Wàláì kò ní jiná mọ́. Mo fi Ọlọ́run búra, ó gbé gbòun dọ́run ni, ó gbé gbòun yẹn dọ́run ni. Mo fi Ọlọ́run búra, billahi lẹ́sí ilá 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 wa, wàá gbé gbòun dọ́run ni. Wọ́n náwó sí ọ lórí. Subhanallah. Wọ́n rogún sí mi o. Mo ti bẹ̀ ọ́ o, mo bẹ̀ ọ́ ni o. Jọ àbí n kúlẹ̀ fún ọ.
Rokú sí mi o, ó bá rokú sí mi, ó kú ni o. Mo fi Ọlọ́run búra bí láhìlẹ̀ kóra àwọn tó bá lásàsì tó bá jẹ́ dán òkó rí. Mo fi Ọlọ́run búra, wàláì tàláì, níbi tó ti ń sáhùn ló ti rí bí àtẹ pé èéfín kó sí ọmú, bí kàtẹ́ nìkan dáná èéfín yóò kó sí ọmú, tó bá fi lè rí bí wúkọ́, ó ti lọ. Sọ pé èéfín dẹ̀ ní tó bá wọ̀ yẹn nímú, sọ pé òní mọ̀ pé èéfín kínní ni ìwọ rò pé bóyá àbí ìbọn náà ti ṣe pé tó bá fi lè wúkọ́, ó ti lọ. Sọ pé ó ti lọ. Mo rò pé Ọlọ́run wà ràn ni, Ọlọ́run wà ràn o. Yẹn bá fi lè éètì mi dáadáa tó fi roku sí mi, wàá kú ni o. Sọ pé mi ò sọ ní bòńkẹ́lẹ́ orí nẹ́ẹ̀tì èèyàn tó wà ń bì wọ́n lé 1,000 kìíní kan o tí mo fi ń sọ tí mo ń sọ yìí, o mọ̀ pé ọ̀rọ̀ dá mi lójú ni. Tó bá fi lè roku sí mi, wàá kú, ó kú ni o. Má like mi, ìyẹn ò ń ṣe problem. Sáà má roku mi ní kò like mi. Tó bá like mi gan, tí n bá mọ̀ kó like mi, tó rẹ̀ sóò rẹ̀ fún mi kó like mi, tí ìsìnkú fẹ́ kí n kú, àá tó dúpẹ́ fún ọ náà. Síbí èèyàn ló like wa, èèyàn ní ò like wa tí ò tún sóò rẹ̀ kó wọn like wa, tó fẹ́ ká kó sí òun lọ́wọ́. Àìmọye tí ò like wa tẹ́ pé ó fẹ́ ká kó sí òun lọ́wọ́ ni, tẹ́ pé ó ń dẹ wá. Ẹni tí ò bá dẹ wá, tó fi àìláìkí wa hàn sí wa pé òun like wa o, èèyàn rí ni o. Torí tí wọ́n bá lọ fún ọ ní nǹkan jẹ, mo jẹ́ mo pọ̀, a lè fi wé ẹni tí ò jẹ rárá o. Ẹni tí ò bá like yẹn, tó bá gbé jáde sí okùn òun like ẹ, kí ipò ṣeun, torí pé kò hide feelings rẹ̀. Bí èmi ni, èmi hide feelings tèmi, èmi èyí ṣe mọ̀nàmí, èmi ò mọ bí èèyàn ṣe máa ń tàn yàn, èmi ò mọ èèyàn deceive. Tí èmi bá like ẹ, tó bá wà lọ́ọ̀kan, mo lè má sọ pé àwọn tó bá súnmọ́ mi, màá jẹ́ kó mọ̀ pé ọ̀gbẹ́ni ìwọ, èmi ò kó ẹ jẹ́ o, gíní kò sí nǹkan kan bẹ́ẹ̀. So ó kàn mọ́ náà ni, ó sì gbọ́, ó sì máa lọ àníjà. Gbogbo ẹni tó like mi, Ọlọ́run yóò sóríire. Ó débi bí èsì ibi táwa nìkan lè dá wa lọ́nà kí ẹ nígbà tí mo wá dé London, ìyẹn máa sakọ London pé sáwọn nìkan àwọn tá ló ń sakọ sí ó wá jẹ́ kí gbogbo yín, Ọlọ́run jẹ́ sóríire. Orí táwọn èèyàn bá báyàn ṣerú ẹ̀ kì í sóríire gidi. Orí tó bá ń bẹ́ ṣe lóríire gidi, orí tó bá rí, oríire tó bá ṣe táwọn tó rírú ẹ̀ ní ara ẹnìkan, oríire gidi nu. Bó oríire tó wọ́n pé sóríire gidi pé kẹ́ tó lè ríru kìíní yóò pẹ́, kì í sóríire gidi. Nǹkan gidi, nǹkan gidi, àwọn máa ń bá lọ́rọ̀ àwọn èèyàn káàkiri ni. Ok, lọ́wọ́ àwọn èèyàn, ó rí fóònù iPhone, iPhone, iPhone 10, iPhone 20, iPhone kọ́ ẹ pé ní gbogbo Nàìjíríà nísìn, ká ní iPhone ẹyọ kan ló wà ń bẹ, kẹ́nìkan nílò iPhone, wọ́n tọ̀ ń olórí ibu ni. Fọwọ́ bá iPhone lọ́wọ́ ọmọ kékeré náà, ẹ̀hẹ́n, ẹlúkú sáyé pọ̀ ní kálukú máa dunnú. Irú bá ṣe wá bí nísìn, ẹlòmíì ò kí wa nísìn, inú rẹ̀ ò dùn, ó sì gbọ́, kò sì pè wá. Àmọ́ tó bá gbọ́ wa gbúdùn pa wa, ó lè ní hello, sẹ́gbẹ́ kí wọ́n ní kíní bu yín lórí kíní, ó sọ̀rọ̀ sí yín gan. Even òun náà kọ́ sẹ́ni fídíò wọn sí wa lórí ibu, òun náà kọ́ sẹ́ni fídíò sí wa pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ yìí, ó sì gbóore ń pa yín, kò kí yín jà. Àmọ́ tó bá gbá burúkú báyìí, yóò tọ́rú bì á, ọ tọ́rú bì í, ń gbé lọ́nu, ń gbé lọ́nu. Àwọn èèyàn yóò post oríire o, èèyàn post oríire o, èèyàn díẹ̀ ni máa ń post oríire. Àfàwọ̀ Albarisi, jazakallahu kulla khairi, Albarisi ògùnlá, jazakallahu kulla khairi, jazakallahu kulla khairi. Kí ni fídíò mi kan táwọn ọmọ mi gé, àwọn èèyàn ti post ẹ̀, wọ́n lọ sí sítọ́ọ̀sì wọn gán ló gbá. Mo ní Ọlọ́run mọ̀ dúpẹ́, wọ́n mọ̀ jẹ́ ń dé ní ẹ̀kọ́, àwọn èèyàn mọ̀ fẹ́ràn mi díẹ̀ náà. Kò wá possible káwọn ẹni tí ò ní like wa. Ó ná báyìí ṣe rí nìyẹn. Tó bá ti di pé o ti rí 100 in 100 tí gbogbo ẹni fi like rẹ, máa múra kú. Ó dáa kó mọ́ra àwọn nǹkan like ẹ, ó fi gùn lẹ́mìí náà ni. Àfàwọ̀ Albarisi, àfàwọ̀ àrírí, àwọn tiẹ̀ sí wá sí ni wọ́n kọrin fún wa. Ṣé o Kìsìkì, nígbà tí Kìsìkì débi wá sí, wọ́n fọ́n sáwọn èèyàn lá. Bẹ́ẹ̀ ni àfàwọ̀ Búlíbúlù Òjìbára, báwọn náà sọ àwọn ṣe ìwà ti wà nígbà àwọn yẹn pọ̀ sọ sọ̀rọ̀ wò. Àfàwọ̀ Amiru Jeish, Ọ̀pọ̀lọpọ̀ wọn láti dágbére fún àkànlọ́ tiwa ní wọ́n yé dágbére orí bí fún yẹn o. Tàbájọ wọlé mọ́, ibo ló wà gbà lọ? Tàbájọ wọlé mọ́, ibo ló gbà lọ? Nínú kí ẹ máa gba Cairo lọ, kó lọ dúró sí Cairo, wọ́n bá tó bí ọ̀sẹ̀ 2 kọ́ mọ́ kadà bọ̀ wálé. Ọlọ́mọ yà ríru ẹ̀. Àfi ká dúpẹ́ fún gbogbo yín. Ṣé òbúlíbúlù òjìbára, àfàwà Sàtàrù, àfàwà Kishki Albarisi, àfàwà bàbá wa Amiu Jeish Salati, àwọn yẹn pọ̀ o tán lo kíní wa, ń lo kíní wa sí kíní wọn, ẹlòmíín post wa, àfàwà kó máa dùn. Àwọn tiẹ̀ gé ni wọ́n tún wá forin sí, wọ́n pix miss àbí wọ́n gbé wọ́n fọ́n káàkiri orí kíní wọn. Kí ẹni tó bá kí ọ fóríire o, torí kò rọrùn o. Ṣé bí wọ́n ló ń jẹ gbádùn, wọ́n ló ń jẹ oyin, ẹnu rẹ ní nǹkan ti ń dùn, ẹnu ẹlẹ́nu wá ń yìn ọ́. Ó yẹ kó kí ẹ tó bá kí ọ o, kó máa kájú pé ẹ bó ṣe kó rí, bó ṣe kó rí ni kíni. Àìmọye tó súnmọ́ dáadáa tí ó sì ní kí ọ kó okú rìn, tinú ń bí yóò tó fi hàn, ó lè ní kò dágbére fóun ni. Wọ́n yẹ dágbére orílẹ̀ fún yàn, wọ́n yẹ dágbére fún yàn. Inú ń bí ọ ní, kì í ṣe pé bí ẹ̀tọ́ àìdágbére ni o fẹ́ gbà lọ́wọ́ wa. No, inú ń bí ọ ni. Ẹni tí inú bá ń bí ní máa ń ṣe pé mi ní kí torí kò dágbére fún mi. Wọ́n yẹ dágbére orílẹ̀ yìí fún yàn, wọ́n yẹ dágbére fún yàn, wọ́n yẹ dágbére rẹ̀ fún yàn. Torí wọn ò ní, torí pé tí yóò tọ̀ wọn bá rí wọlé náà, ẹ̀yin náà lẹ́wọ̀n fi ṣe ẹ̀yẹ. Wọ́n yẹ dágbére lè fún yàn, wàláì, wọ́n yẹ dágbére fún yàn o, wọ́n yẹ dágbére lè fún yàn àtọ́. Gbogbo yín ni mo kí, gbogbo yín ni mo kí. Àwọn èèyàn máa ń fi wá sí sọ́ọ̀sì wọn, wọ́n sáà fìfẹ́ hàn pé ara wa ni, ẹ̀gbọ́n wa ni, àbúrò wa ni, àfa wa ni, ọ̀rẹ́ wa ni. Wọ́n fi wá sí kíní. Comrade Abdullahi Bọ́lákalẹ́ Ibrahim Gbodofu, wọ́n ní, "I know one day I go meet you one on one far." Ah, inshallah. Mo lẹ́yìn wá kí n wá bá yín. Ẹni tó bá láìkí wa lè wá bá mi tó bá wà. Àfàwọ̀ àgbà ọ̀kan lọ́mọ Al-Isat worldwide, kò wé kò wé àbálàyé. Ọlọ́run jẹ́ ká rí àbáwá ọ̀kan lọ́mọ pẹ́. Ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ ní all best 2023. Ọlá yín náà ni, ẹ̀yin náà lẹ sọ́njú ní bẹ́ẹ̀. Ẹ̀sàdúrà Ọlọ́run sì mú sẹ́. Mo ń bọ̀ Amẹ́ríkà, mo ń bọ̀ Amẹ́ríkà inshallah. Àwọn awọlé bẹ̀rẹ̀ náà, àwọn awọlé, àwọn ẹ̀sán Amẹ́ríkà, wàláhì, àwọn agbórí wọlé, àwọn agbórí Amẹ́ríkà, UK. Mo ti wọ UK, ó kù US. Ibi ní UK, United Kingdom. Amẹ́ríkà yìí àbí US, United States of America. Eléyìí ní United Kingdom. Mo ti wọ UK, ó kù US. Àmọ́ wà US náà, ẹ má retí wa. Ẹ̀yin US, ẹ má palẹ̀ mọ́ o, ìjọba ń bọ̀ o. Àbẹ́ ẹ̀fẹ́ ká wá ni, tó bá wù yín ká wá, ẹ ṣe yẹ́sì o, ká wá o. Ọ̀kan lọ́mọ, last man standing. Ẹ wọ́n retí, òun bọ̀ wá sí US náà o. Àwọn ajáyé mẹ̀yẹn o. A ti jìyà rí náà. Ìyà jẹ wá gan ni, ìyà jẹ wá gidigidi, ìyà jẹ àgbákò yà, ìyà téèyàn gbọ́dọ̀ ronú, ìyà téèyàn gbọ́dọ̀ ronú pé ìkẹ́lẹ̀ kángun rẹ̀ mọ́. Ìyà téèyàn nídìí kéwú náà ni o, nídìí kéwú náà ni o. Àti àgbákò yà wọn, àwọn ọmọ kéwú sí ò lè jẹ̀yà wọn mọ́. Ẹ mọ ìyà téèyàn ò lè ronú pé, ìyà téèyàn ò lè ronú pé ó lè dìkẹ́. Tẹ́ẹ̀ máa wò pé bá a ṣe ń jẹ ìyà ń jẹ lọ́nu táfi kú. Tí a bá jẹ́ yẹn ní stage kan, ó nígbà kó lè là, ó gbà pé ó kú náà ni. Tó bá wá rí báyìí lónìí, èmi ò rò pé mo rí yín ní Amẹ́ríkà o. Ok, ẹni tí wọ́n ní Amẹ́ríkà ń bọ̀ wá, kòwé ń bọ̀ wá, ṣáàlà.
A máa wọ bẹ̀yẹn náà, a máa wọ bẹ̀yẹn náà, a máa ń bọ̀ wá, ń bọ̀ wá. Ẹ̀hẹ́n, tá à ń sọ nìyẹn, kí gbogbo ẹ̀ kó má dùn pọ̀, má dùn pọ̀. Àfẹ́ wàhálà kankan mọ́, ẹnì kankan mọ́ fa wàhálà kankan mọ́. Ẹni tó bá ní nǹkan míì ṣe tó ayé fi lè rí kó máa ṣe. Ẹ kúrò nídìí ìjà, àfẹ́jà mọ́, no more fighting. Ẹ wò, kí ni kan ṣẹlẹ̀? Nǹkan kan ṣẹlẹ̀. Ah, nǹkan bẹ́ẹ̀ máa rí kíní yìí bí nǹkan kan ṣẹlẹ̀. Ìgbà tí mo ń bọ̀ wá, woman kan, woman yẹn wá bá mi lẹ́kọ̀ọ́, Christian ni. Ah, nǹkan bẹ́ẹ̀ máa rí kíní yìí bí ó yà mí lẹ́nu gan, nǹkan tí woman yẹn ṣe. Ah, ó wá mú, ó mọ̀ kí Muslim ni mí o, ó wá mú kíní ìwé àwọn Kírísítẹ́nì, kíní ìwé àwọn Kírísítẹ́nì, ó wá mú, ó kó, ó tó márùn, ó wá kó fún mi. Ó ní kí n gbà ìwé àwọn Kírísítẹ́nì. Ìwé yẹn ni mò ń wá. Ó wá kówó yẹn fún mi. Ẹ máa wo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á máa mọ the way bá a sì máa báwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀sìn. Ìyá yẹn dàgbà báyìí, ó kọ́ àwọn ìwé lọ́wọ́, àwọn ìwé yẹn oríṣiríṣi, wọ́n kọ nǹkan, wọ́n dẹ̀ ya Jésù síbẹ̀. Níbi tí mo jókòó sí lẹ́kọ̀ọ́ ni, tí mo fi wá bí náà ni o. Wọ́n á kó yẹn fún mi, wọ́n á fọwọ́ lé mi lẹ́yìn bí kàtí yẹn rẹ ọmọ tẹ́. Ó wá ní tèmi náà bá ní tí mo fẹ́ fún un kí n fún un o. Christian ni o, Christian ìyá yẹn. Ó ní tèmi náà bá ní tí mo fẹ́ fún un kí n kó òun á gbà o. Ó ń pàṣẹ message ni, message ìṣọ̀kan àti àlàáfíà ní àyè ń pàṣẹ sí mi. Gba tí mo wá ṣe tán, wọ́n á ní mọ̀mọ́ mi ní tí lọ́ fẹ́ bá yín sọ̀rọ̀. Ó ní kí mo fẹ́ sọ. Mo ní ṣèbẹ̀rẹ̀ pé mùsùlùmí ni mí, ẹ sì wá fún mi ní kíní àwọn ìwé Christian. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé kò dáa ni? Mo ní mo fẹ́ kí yín náà ni pé nǹkan tẹ̀ ṣe yìí ó dáa púpọ̀, pé ẹ rí i pé mùsùlùmí ni mí, ẹ lè wá fún mi ní. Wàlẹ́kùn salam. Màmá mi wo. Ah! Ah! Ṣé ẹ dá lẹ́wà? Ok, bẹ́ẹ̀ ni, ok. Àwa dáadáa, àwa dáadáa, alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ìyá yín lẹ́wà. Allahu Akbar, Allahu Akbar. Àdókè ẹ tó wá di Sunday àìrànù. Allahu Akbar, Allahu Akbar. Allahu Akbar. Ìyẹn dáadáa ní àfàjájì, ìyẹn dáadáa ní wọn, ìyẹn dáadáa gidi ni. Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́ lóògbé Ọlọ́run. Ok, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Iya. Allahu Akbar. Ọlọ́run ṣàlékún orí yín mọ̀. Ọlọ́run jà rí wẹ́. Màá rí yín níjọ́ Sunday nù, inshallah kẹrin. Ẹlógo ọlọ́ tí wọ́n wá sí ọ̀dọ̀ Sheikh Jaji. Ibi jíàrò kan náà ní ibi ọ̀dọ̀ àwọn olówó kan mi làwọn bí mi ò mọ̀. Èmi ò mọ́kọ rẹ, èmi ò kíní kan akin àbí kíní kan akin àbí kíní kan. Mo ń ṣe programu ní orí programu wa báyìí. Mo ń ṣe programu ní àwọn èèyàn. Ó dà, a máa pè yín láìpẹ́ yìí, àìpẹ́ yìí la máa pè yín. Yes ma. Ó dà ma, salamu alaikum ma, salamu alaikum ma. Kẹ́lí mọ́ tí ń sọ nípa ìṣọ̀kan ni o, ìṣọ̀kan àti ìwà àlàáfíà sínú ẹ̀sìn. Ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ kan ló gbọ́rọ̀ yẹn wá fún mi. Ìyá yẹn, ibi tí mo jókòó sí jẹ́jẹ́ mi, ìyá yẹn dẹ̀ máa ń wí, ah, mo ní ìwé yẹn wà náà, ń bọ̀. Ó mú àwọn ìwé yẹn wá fún mi. Ó lóun jẹ́ ní rí ìwé yẹn. Ah, mi ì rí ìwé yẹn, mo dẹ̀ mú wá bí mo mú wá. Ẹja gba àlàáfíà láàyè. Christian ìyá yẹn, Christian paraku. Ó rí kí wọ́n wé lára ní o, ó lẹ́nu kí mùsùlùmí ni mí o. Ó sì wá fún mi ní ìwé àwọn Christian tó máa ń há káàkiri yẹn. Wọ́n á kọ́kọ́ fọwọ́ bà mí lára báyìí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú dùn tínú yóò dùn pé ìyá wa ní kí n gbà. N bá gbà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àpọ́nlé. Olúwa dúró tiẹ̀, Olúwa kún ẹ, Olúwa ṣe kíní kan fún ẹ. Tẹ́yìn náà bá lè tẹ́fẹ́ fún mi, ẹ fún mi, màá gbà o. Ẹ wọ̀nà tó gbà, ẹ wọ̀nà tó gbà pè mí sẹ́sìn, ẹ wọ̀nà tó gbà pè mí sẹ́sìn. Ọ̀nà àláfíà, ọ̀nà àláfíà, ọ̀nà àláfíà gidigidi. Wàláì. Àmọ́ àwa mùsùlùmí wàhálà wa pọ̀. Àwọn afẹ́ púfù kárípà mọ kéwù àbá ní kíní kan àbá lẹ́nu kan. Ẹni tẹ́ fẹ́ fi mọ̀nà ẹ tún máa bú. Ẹni tẹ́ fẹ́ kọ̀rẹ́tì ẹ máa yẹ̀yẹ́. Ẹni tẹ́ fẹ́ kọ̀rẹ́tì ẹ máa fi ṣẹ̀sín. Ẹni tẹ́ fẹ́ pè sí ntẹ́yìn mọ̀ kó da tẹ́yìn ṣe pé kóun náà máa ṣe. Ọ̀nà ẹ̀sìn lẹ́gbẹ̀gbà, ọ̀nà yẹ̀yẹ́ lẹ́gbẹ̀gbà, ọ̀nà àbùkù lẹ́gbẹ̀gbà. Ẹni tẹ́ fẹ́ jẹ́ kó mọ̀ pé ìtòhun ṣe ò dáa, Ẹ wàá máa fi ṣe yẹ̀yẹ́, ẹ máa fi ṣẹ̀sín, ẹ máa tẹ́, ẹ máa gba ọ̀nà yẹpẹrẹ bá a sọ̀rọ̀ ntí, ẹ máa gbọ̀nà yẹpẹrẹ correct mistake rẹ̀. Báwo lẹ ti lè correct yẹn lọ́nà yẹpẹrẹ tó fi wá gbọ́? Kò ní gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àfa, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí tẹ́ ń represent àwọn àfa jọ̀hún, tẹ́ ń represent àwọn àfa kan kọtíra, gbogbo ilẹ̀ wọ̀ náà Ọlọ́run. Kódà kódà kó jẹ́ pé ntẹ́ ẹ ṣe, ntẹ́ ẹ sọ lẹ́nu, ó wà sọ́wàb, ó bá jẹ́ ntó tọ́kẹ́ sọ lẹ́nu náà lẹ́ ń sọ, àmọ́ ọ̀nà tẹ́ ń gbà gbé kalẹ̀, àwọn èèyàn ní gbọ́. Kí wọ́n láǹfààní pé wọ́n rán yín sẹ́ nígbà tí wọ́n rán yín sẹ́ nísìn, tẹ́ ẹ sì jẹ́ tẹ́ wá ń gba ọ̀nà tí ò dá jíṣẹ́ fáwọn èèyàn. Àní ìyá yẹn lè wá bá mi, ó dùn mí tí mi rí wí ní padà wá wíyẹn tí màá rí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyá yẹn lára báyìí, gbàgbà ni wọ́n. Àwọn ìwé yẹn, wọ́n print ẹ̀ tó tí colour, àwọn colour rẹ̀ jáde dáadáa. Colour ìwé yẹn ó jáde dáadáa. Ó tó mẹ́rin báyìí tó kó fún mi, tẹ́kí ọ̀rọ̀ Jesus Christ kìíní kankan kan, Jesus Christ kìíní kan, Jesus ló wà ń bẹ́ẹ̀. Ó dẹ̀ rí pé àfáà ni mí, pé mùsùlùmí ni mí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, wọ́n approach mi in normal way, wọ́n dẹ̀ kówó yẹn lé mi lọ́wọ́. Wàláhì, mi náà dẹ̀ gbà lọ́wọ́ wọn. Mo tún kúnlẹ̀ fún màmá yẹn. Mo á ń wo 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 báyìí. Gbàtà wa parí níbi táwa yẹn tá a fẹ́ máa lọ, mo á lọ bá wọn, mo á jókòó tó wọn lẹ́gbẹ̀ẹ́ màmá, torí mi èmi like ìyá tèmi gan. Màmá yẹn sara tí wọ́n ti dàgbà, ẹgbẹ́ ìyá mi ni wọ́n, àbí kájú màmá mi lọ díẹ̀. Mo ní, "Màmá, kí lẹ ọ̀rọ̀ tẹ́ fi wá kó kíní fún mi, tẹ́ sì rí pé àfáà ni mí, rí pé mùsùlùmí gan ni mí?" Wọ́n ní, "À, ṣé kò dá bẹ́ẹ̀ ni?" Wọ́n ló dá bẹ́ẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run ni, gbogbo wa kankan náà ni wá. Ibi tá à ń lọ yìí, òun ni ká jà fún. Wọn á náwó sókè báyìí. Ó ní sẹ́mọ̀ kí gbà tí mo kó fún yín tán, mo sọ fún yín, mo ní tẹ́yìn náà bá ní tẹ́ fẹ́ fún mi, màá gbà á o. Ẹ wọ̀rọ̀. Tẹ́yìn náà bá ní tẹ́ fẹ́ fún mi, màá gbà á o. Ẹ jẹ́ ajẹ́ kálàáfíà jọba. Wọ́n tó wá wọn kí dáírì ó bá ní tó ń ṣe táyé ò fi rí ọ lọ kọjú mọ́, gbẹnu kó ń bí ká máa abuse èèyàn, gbẹnu kó ń bí kó máa yẹpẹrẹ èèyàn. Ọ̀nà tá ń gbà bá ó dà. Ṣé àwọn ọmọ tó bí, ṣé wọ́n ti wà tó tẹ́ Ọlọ́run tán sọ́nà tó ń gbà bá wọn sọ̀rọ̀ nu? So gbé àwọn ọmọ tó bí lórí Facebook. Àwọn ọmọ tó bí sẹ́ sẹ́ni ti wà tó tẹ́ Ọlọ́run tán, so gbé wọn lórí Facebook lọ bá wọn wí? Sórí Facebook ló ti ń sọ̀rọ̀ fún ìyàwó rẹ̀? Sórí Facebook ló ti ń bọ́mọ ìyá rẹ̀ sọ̀rọ̀ ní tí ò dá tó ṣe? Ṣé orí Facebook ló ti ń bá màmá rẹ̀ sọ̀rọ̀ pé àwọn ọmọ mi á bàbá tó bí ọ náà tó fẹ́ fún wọn mọ̀ràn, so gbé lórí Facebook? Ṣùgbọ́n o lè gbé ẹni lẹ́ni tí kìí ṣẹ̀gbọ́n ẹ̀, kìí sọmọ ẹ̀, kìí ṣàbúrò ẹ̀, kìí ṣe bàbá ẹ̀, kìí ṣe ìyá ẹ̀, tó pé òun ní òun sọ̀rọ̀ kan, wàá gbé lórí Facebook. Ẹ jẹ́ ká jẹ́ kálàáfíà jọba. Ẹ jẹ́ ká jẹ́ kálàáfíà jọba. Tábà ní tani tani, ah, yìí fẹ́ sọ̀rọ̀ yẹn, àwọn yóò gé wọn á sọ di bá mi mọ́ mi lọ́wọ́. Ara fẹ́ ká mi, mo fẹ́ sọ̀rọ̀ kan, mo kàn dákẹ́ ni, torí ọ̀rọ̀ tiwa náà ń gé ní ìsìn káàkiri. Ẹnìkan kí mi, kọ́mọdé ní fowó sí Bọ́lájí Akẹ́jù, wọ́n ní well done Sheikh bàbá London náà. Ọlọ́run jàre pẹ́ aláì, àwọn náà ti ń gbọ́ London tipẹ́tipẹ́, àti kékeré la ti ń gbọ́ London, London, London. Làbára àwọn tó London tó wá dé, àmọ́ wọ́n bí pé ẹ àwọn eléyìí sánmọ̀ náà ti dé, àwọn eléyìí ti jù wá lọ. Àwa náà kéwú dòwó kéwú dọ́là làwa fi ń dúpẹ́ o, kéwú dòwó kéwú dọ́là ló yàtọ̀ gbẹ́dá. Tíṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹ́rù ó dá o. Kéwú dòwó kéwú dọ́là ló yàtọ̀ gbẹ́dá.
Ẹ bá ní àkó Nàìjíríà ní ìsinmi tún wí mi, tún wí mí. Ó ẹ tí ì ní kankan o, mo kàn fẹ́ lè ṣe for starting ni o. You go see me very soon o. You go see me in America, you go see me in Germany, you go see me in Russia, you go see me in Spain, you go see me in Yugoslavia, Mirkobokotolafia, Shinfa, Chinchin, abami chinchin. A ti ṣàgbákò yàrí náà, kí ló dé tàwa ní jọrọ ti jìyàrí náà, ìyà gidi, ìyà gidi, ìyà Ọ̀fà ó ránṣẹ́ sí Tìjágbó fún wa, Tọ̀tẹ́ ó ránṣẹ́ sí Gàmbàrí, tí Gàmbàrí òun náà sẹ́ndì iṣẹ́ tí sí Tògúnmọ̀ṣọ́. Tògúnmọ̀ṣọ́ ó ní kí Tọ̀yọ́ náà máa bọ̀. Tọ̀yọ́ ní Ìbàdàn, kí ni wọn náà ń wò? Ìbàdàn ní tìkú wọn náà wàá jẹ àjẹ ìyà ni, àdẹ̀sá fún ìyà yẹn, adúó adúó fún ìyà ni, adúó fún ìyà, ìyà gidi. Sọ̀tọ́ wá rí báyìí, kí wá ní àjábọ́lá ti sánmọ̀ náà. Processing tó máa ń tọ̀ fún rírí la tọ̀, atọ́ ni ọ̀nà tá a gbà tọ́ náà ni pé wọ́n máa ń jìyà fáti jẹ́ nǹkan ni a lè jẹ́ àdọ́jìyà, gbogbo ẹ̀ la jẹ tán, kódà a tún jẹ́ lé, a jẹ ìyà lẹ́sì ọ̀tọ̀ àwọn kò fẹ́ déèyàn ju rẹ̀ lẹ̀ fún yà. Ọ̀nà tèmi èmi ò lóògùn tí mo lè kọ́ ẹ ju pé kò ju rẹ̀ lẹ̀ fún. Sacrifice yourself for ìyà, don't run for ìyà. A jẹ́ ni náà, a sì ní njọ́ náà, a níbi tá a lè escape sí tí àyẹ̀wò ní jẹ wá, kódà tí ó bá tiẹ̀ jẹ wá kò ní tó bá wọn. A escape, a dúró fún náà ní kí n máa jẹ wá lọ. Bí gà tó jẹ́ òun rọ̀ tí yóò ṣáájò, a sá òjò yà, gbogbo òjò yà tó rọ̀ ó dá lé wa lórí ni. Àmọ́ ọ̀pẹ ló já sí báyìí. Àṣàṣì rò lè mú wa, ní tó fi lè mú wa ni pé kó jẹ́ pé níjọ́ tá à ń jìyà, àwa náà àdọ́jìyà, àdọ́jìyà náà, àdófúnyà ni. Mo sọ fún àwọn kéwù mi, ẹ bá wọn kó fẹ́ dàbí wa, má sálé kéwù, dúró fún yà, jẹ́ kó jẹ́ ọ́, jẹ́ káwọn èèyàn tó kù, jẹ́ ká máa ṣe tán fẹ́ máa ṣe lọ. Níjọ́ tó bá gbádùn tiwọn tán, tí wọ́n ń jìyà lọ́wọ́ yìí, tó wá yá, àwọn àbẹ̀rẹ̀ sí ní jìyà, wọ́n máa gbádùn. Honorable Animasahun Musharraf, jazakumullahu khaira. Ẹ jẹ́ ká ẹ ṣe Dayọ̀, Dayọ̀ Kárẹ́bù, jazakumullah, àbí Báyọ̀ Kárẹ́bù, àbí Dayọ̀ Kárẹ́bù ni, Save Johnny Sheikh, ẹ ṣe, jazakumullahu khaira. Ọlọ́run mẹ́rin náà wá síbí, Ọlọ́run mẹ́rin náà wá síbí pẹ̀lú ògo Ọlọ́run. Èmi ò lè dúró bí nísìn bí ọ̀sẹ̀ 2 3 wọ́n ti padà sílé, torí wáàsí pọ̀, wáàsí pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo ti disappoint báyìí. Mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n ni kó má bínú. Ó bọ́ sójijì fèmí náà ni, bọ́ sójì mi náà mọ̀ pé yóò rí báyìí, kó má bínú. Ń padà bọ̀ wálé báyìí, a tún máa bá ṣe wa lọ. Bá tún ní ká wá, a tún sáré wá, a tún sáré lọ, a tún sáré dé. Èèyàn rí tó burú ń bẹ̀. Bàbá Tinubu, Ọlọ́run bá ń kún yín o, Ọlọ́run bá ń kún yín o. Ah, ẹ nídìí iṣẹ́ o. Fọmọ Ìbàdàn, Olúwaṣeun Babátúndé KC, Ọlọ́run ṣàlékún rẹ̀ yín KC, ẹni ṣubú. Gbogbo ẹni mo kí. Ọlá Sam Alára pé ẹ ṣe, jazakumullahu khaira. Abdulgafari Dogo, jazakumullahu khaira. Victor Olúgbòde ní mashallah, shukran. Baba Abdulwadud, ẹ ṣe, jazakumullahu khaira. Gbogbo tẹ́ ń fẹ́ pátá lọ́wọ́ bá ṣe fún yín. Ọ̀rọ̀ kan fẹ́ jáde lẹ́nu mi nísìnyí, mo tún dákẹ́ ni. Bàbá wa Tinubu, bàbá Tinubu, Ọlọ́run bá mi dúró tì yín. Bàbá Tinubu, Ọlọ́run bá mi dúró tì yín. Ẹ múra ṣiṣẹ́ o, iṣẹ́ wà tẹ́ fẹ́ ṣe o. Abdulgafar Dogo, Jazakallahu kulla khairi, ẹ ṣé gan. Ọba àánú Abitek Yusuf, ẹ ṣé. Allahu Latif Àtàndá, ẹ ṣé gan. Engineer AR Lawal, gbogbo ẹni mo kí. Ahmad Ọlálékan Adémọ́lá, ẹ ṣé, jazakumullahu khaira. Islamic clinic kan, gbogbo ẹni mo kí. Kíní yẹn ń fásitì ni o. Sheikh Saman Alimiskin Billah, ọlọ́run jẹ́ àárín pé ẹ ṣé. Alifulani presenter, jazakumullahu khaira. Alhaji Ahmad Ọláyínká Ahmed, gbogbo yín ni mo kí. Mujtaba Fẹ́ńtsọ̀ Ajiba, ọlọ́run sàlékún rẹ̀ yín. Àwa ń bí àwa nílùú òyìnbó, àwa náà ń gbádùn díẹ̀díẹ̀, à ń ṣe fàájì. Ọlọ́run bá ń gbàdúrà kálukú yín náà. Ẹ̀yin náà máa bọ̀ wá kájọ máa ṣe gbogbo ayé jàre. Ọlọ́run bá ń gbàdúrà kálukú yín náà jàre. Gbogbo orí tẹ́nìkan bàbá yẹn ní kì í sóore gidi. Orí tàn bá bọ̀ nírú ẹ̀ kì í sóore gidi o. Ẹlòmíì yóò sábẹ́ kọ́ máa orí òun nìkan, kọ́ máa dá òun nìkan rí nínú oríire, ó ti yá wèrè. Gbogbo ẹni tó bá ti ń darí nínú oríire kì í sóore oríire. Orí tó bá ń dáwọ̀ nìkan rí bẹ́ẹ̀ kì í sóore dáadáa, òfò ló ń ṣe òṣòríire. Gbogbo àwọn àfáà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sáfáà náà, mo tọrọ fún yín. Ọlọ́run bá ń gbàdúrà kálukú yín. Pray for me. Mutajib Fẹ́ńsọ̀ Ajibas, Ọlọ́run ṣàlékún rẹ̀, yóò gbélé sẹ́yìn ga ìlú ògo Ọlọ́run. Ajifas, Ọlọ́run bá ń gbàdúrà kálukú yín o. Ọlọ́run bá ń dúró tì yín o. Ọlọ́run bá ń pẹ̀lú yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí wa, gbogbo yín ni mo kí. Mo ń bọ̀ wá sí wàásù lọ́la o, mo ń bọ̀ wá sí program lọ́la. Eléyìí mo kàn jáde láti fi pé àfáwà olówó lágbà àsọláàtì, àfáwà olówó lágbà àsọláàtì wàtẹ́sílì mi wàásìkátà yíyá àti ọlọ́mọba jẹ́kẹ́mi ogun ṣèkọ̀ olówó lágbà. Àwọn èèyàn kí mi púpọ̀. Mo gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ kí mo rí o. Tẹ́ntìn tí rí mi nǹkan tí rí ni mo gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ kí mo rí. Èmi fi ọwọ́ orí bọ́ sọ o. Ájì ṣúgà, ẹ ṣé, jazakumullahu khaira. Ayọ̀dèjì Olúdélé, ẹni ṣòfò, Àfọlábí Tèmítọ́pẹ́ Wàsíù, Ájì ṣúgà, ẹ ṣé gan. Adébáyọ̀ Ibrahim, barakallahu fik. Abdulgafar Dogo, barakallahu fik. Gbogbo ẹni tó kí mi ni mo rí níwọ̀nba. Èmi ò tí dọ́dọ̀ mi ni, àbí kí n má ti wo status. Àwọn èèyàn gé mi sí status gan. Wọ́n wọ́n gé sẹ́mi nìkan wọ́n kọ́ lọ kíní láyé ni. Ní ìbá kí yín, ẹ̀ṣẹ̀ ni o, ìgbéraga lèmi kà sí o. Ẹni tán bá kí pé ó soríire kan tí ò wá kí àwọn tó ń padà, kò kí ẹni tó kí padà, ẹni yẹn ń ṣègbéraga ni o. Ó ń rí yín rí i pé ó tọ́kẹ́ kíhun náà ni. Wọ́n níta ni, àbí kò fẹ́ dáa fún ẹ? Wọ́n ń kí ẹ, òun rí i pé ó yẹ kán kí ẹ náà ni. Ẹ bá kàfẹ́ kínú rẹ̀ dùn ní pé ó soríire, sọ wájú oríire tẹ́nì kò ṣe lọ sí. Gbogbo ẹni tí ń kí wa, ó kàn kí wa kákan fi mọ rí pé ká fi mọ dunnú pé Ọlọ́run ṣe nǹkan rí fún wa ni. Sọ wájú ẹni tẹ́nì kò ṣe yí la sí. Ọlọ́run san ẹ́ lẹ́san dáadáa. Gbogbo yín ni mo kí, ẹ ṣé. Gbogbo ẹni tó appreciate wa, tí wọ́n fi sí wa lẹ́mìí pé tájẹ́ ká ríra wa nídìí pé Ọlọ́run ṣoore fún wa, mo kí yín o. Wọ́n dàbí kò ní náà ni prógámù tó yẹ kí n lọ ní Ìwó yìí tọ́. Mo Wọn ò ní bínú ni o. Wọn ò ní bínú ni o. Gbogbo ẹ ti dàpọ̀ ní. Alimat Táyé, barakallahu fik. Mo kàn fẹ́ kẹ́ mọ́ rí mi rí kí mo dàbí olúndù. Mo fi jáde lónìí pé kí n tiẹ̀ kí n sálámà, kí n sì jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mo rí n tẹ́ ẹ ṣe. Mo rí n tẹ́ ẹ ṣe o. Gbogbo n tẹ́ ẹ ṣe ni mo rí. Àwọn kan wà, wọ́n ní gbéraga, wọ́n ní gbéraga ẹ̀mí. Wọ́n mọ̀ rí pé táwọn bá ń kí wa, yóò jọ kí àyè bóyá kíní kan ni. Àwọn onígbéraga ẹ̀mí. Wọ́n ní ẹni tí ó bá ti kí wa, wa náà ní kí wọ́n wọ́n rí. Kódà bí tá a kí ọ dé, àwọn agbóhùn dákẹ́ àti pé lórí ibú ni ẹnìyẹn. Ogun ọ̀nà tá a gbà kí ọ, á gbà padà lọ́wọ́ rẹ̀. Ó di olórí ibú nù. Láwọn kan wà, wọn ò ní bìlífù nínú pé káwọn kí ẹni tó kí àwọn padà. Climax Travels, mo ti sọ lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀, ẹni tó bá fẹ́ lọ sílùú òyìnbó, ẹ lọ rí Climax Travel and Tours. Ọlọ́run máa ń gbà fún wọn, Ọlọ́run máa ń gbà fún wọn púpọ̀. Ẹ bá fẹ́ lọ sí ìlú òyìnbó, ẹ lọ bá Climax o. Ọlọ́run máa ń gbà fún wọn púpọ̀. Mo kí yín gbogbo ẹ̀yin màmá wa lápapọ̀, mo kí yín. Agboola Abọ́lájí SK, jazakallahu khaira. Muhammad Shehu, jazakallahu khaira. Ẹ ní ṣòfò, Ọlọ́run bá ń gbàdúrà yín. Ẹ máa wà dáadáa. Mo kàn jáde lónìí ni pé láti fi kẹ́ fi rí pé mo mọ ohun tí ń ṣẹlẹ̀. Èmi gan bẹ tí mi ò rí tán send sí mi pé kí n wò ó. Mo kí bó ní ṣe dúpẹ́ fáwọn èyí nísìn tán kí wa já oríire wa yìí nísìn báyìí nísìn. Sáà wá ní kí wọn. Pọ̀lú ẹni tó jẹ́ kóòsì mi, òun náà post mi, òun náà bàbá wa àgbà lọ́jà tuntun, àìmọ́ ọjà tuntun, àwọn náà post mi, wọ́n fi mi sí kíní wọn. Ẹlòmíì ò jẹ́ ẹ máa kankan. Ẹ bá ti kí ẹ kó kí ni, ẹ bá ti kí ẹ kó kí ni o. Ẹni tó bá lè ti kí ẹ, wọ́n náà má kí ẹ. À ní wàhálà pẹ̀lú ara wa, ní wàhálà pẹ̀lú ara wa. Bàbá wa àgbà alágbàjì, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ fún wọn. Mo kàn jáde wá lónìí kẹ́yìn fi mọ̀ pé mo rí àwọn kan káwọn yẹn sì ní kí n sọ bí kí n sọ ríhìlà wa yẹn bó ṣe lọ, bí làwọn ṣe lọ níwọ̀nba ni mo sọ fún yín náà. I reserve my comment. Ọ̀rọ̀ mi tó kù, ọ̀rọ̀ mi ò tí ì ṣetán tí mo fẹ́ gbé jáde. Sáfàdín Kabir Ọlálékan, ẹ ṣé, jazakumullahu khaira. Ẹ bá ń ṣíà rẹ̀, ẹ wá fọ́lù wa. Ọlọ́run bá ń sáré kún orí kálukú yín náà. La hawla wala quwwata illa billah. Ẹ máa retí mi lọ́la, òun bọ̀ àwọn là fúlì. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.